Ọ̀rọ̀ ń bẹ tá a fẹ́ sọ. Yorùbá sì ní ọ̀rọ̀ ń bẹ ní kóniláyà sókè. Ọmọ ìmọ̀pa rẹ, ọmọ àbí ọmọ ìmọ̀pa mi, ìwọ ọmọ ìmọ̀pa mi, ìwọ ọmọ ìmọ̀pa mi, tó bá ti di mọ̀pa rẹ, àbùkù ti débẹ̀. Ẹ bá ń pín program yẹn jọ. Ẹ má wò wá mi o. Do not wo my ìwà. Ẹ má wo ìwà mi. Kò sí nǹkan méjì tí mo wà fún. Ọlọ́run ọba mi ń gbọ́, àlàáfíà ni àti preservation Yorùbá culture and heritage, torí pé mo wo sàkúnbi tí ọ̀làjú gbé wa dé, mo rí i pé if care is not taken, tá a bá protect àpèrè Oòduà, kò sí nǹkan tí ó kù wá kù mọ́ ní àṣà. Ọlọ́run gbọ́, kò sí nǹkan tí ó kù wá kù mọ́. So ìyẹn gangan ló ń já mi láyà, ìyẹn gangan ló ń bà mí lẹ́rù, ìyẹn gangan ló ń lé mi léré. So ẹ bá mi pín program yẹn jọ. Ọwọ́ mi lọ tẹ fídíò kan o ni mo mú wá fún ẹ̀yin ìyá, bàbá àti ẹ̀yin ẹ̀gbọ́n mi. So wípé ojú mi nìkan kọ́ ni yóò rí, etí mi nìkan sì kọ́ ni yóò gbọ́. Now, bàbá àgbàlagbà kan, oh, I love this bàbá pọ̀. Ọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gan? Mo fẹ́ràn bàbá yẹn pọ̀ gan. Àgbàlagbà ni wọ́n, ṣùgbọ́n wọn kì í ṣe àgbà lásán, àgbà ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Mi wá ní fi ọ̀rọ̀ wọn gbà yín lásìkò rárá, màá pìlẹ̀ ọ̀rọ̀ wọn. Gbogbo àwa ìran Yorùbá ni ọmọ bí ọmọ ibi tí a ti ní ìṣòro. Ó di ìgbà tí àwọn ìran Yorùbá bá tó kúrò nínú wọ́n Nàìjíríà rádaràda yìí kí á tó rí ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ wà fún wa before ká tó kúrò ní Nàìjíríà tá a wà yìí, because ibi tá a bá gbé là kọ́kọ́ ṣe ná. Ẹjá kọ́kọ́ tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, ìyẹn ni ó fi wá hàn gẹ́gẹ́ bí ẹni tó lè tún Oòduà Nation ṣe. Ǹjẹ́ lẹ́ẹ̀ mọ̀ kinní kan tó dájú wípé Odùduwà Nation ń padà bọ̀ o? Ọlọ́run ọba mi ń gbọ́. Kódà kó má jẹ́ generation wa. Mo mọ̀ pé táwọn èèyàn kan sọ ni pé ah, generation wa ni generation wa. No, project ni, project lọ́rọ̀ Yorùbá Nation àbí Odùduwà Nation. Ìdí tó fi jẹ́ project, táwa náà bá kẹ́kọ̀ọ́ lára àwọn òyìnbó, àwọn China and co, tán máa ń ní vision kinní kan kinní kan, vision. Ẹ wo láti bíi 2011 náà ti ní vision 2020, náà ti ní vision 30 2030. Ìran káàárọ̀ òjìrì àbórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò ní vision kankan. Kọ́lọ́n ṣàánú wa. Pápápá, bàbá mi yìí, Ìgbómìnà ni wọ́n.
Gbogbo ọmọ Yorùbá.
Àwọn ọmọ ìlú Àwí Àwí kí Gàwáànú fowó sí kòkó, èèyàn rí sínú bí ọkọ̀ yíyan gbàǹgì. Ẹ gbà mí pẹ̀lú Gàwáànú o. Ìyá jẹ́ ní èyí máa fèyí ṣe lọ. Ẹgbọ́n gba bàbá gómìnà, bàbá gómìnà tí mo ń lọ lé, tó bá ti rí i pé ẹ ti ń gúnyán, yóò ti gbà lé yín wá. Ìgbà tó bá rí i pé ẹ ti ń kóyán sínú abọ́, ẹ fẹ́ máa jẹun, èyí máa fèyí ṣe lọ. Àwọn ẹgbẹ́ bàbá ẹ jẹ dúró kẹ́ ẹ jẹun. Àwí kí Gàwáànú fowó sí kòkó ẹ̀ wí kí n jẹun. Oúnjẹ làákọ́kọ́ ṣe ni àbí ìyẹn sùgìrì lè yí àbí kókò àbí ọ̀gẹ̀dẹ̀? Wọ́n gbé ọ̀gẹ̀dẹ̀ ni, irọ́ ni, ọ̀gẹ̀dẹ̀ lè wà rí lẹ́bẹ́lẹ́bẹ́ báyìí. Èyí jẹ yìí tó bá tún jàárọ̀ ni, tó bá ti délé yín, wọ́n gbé àmọ́ tẹ́ bá sọ pé mo ti fẹ́ mọ̀ lọ o, ọ̀rọ̀ Nàìjíríà yìí gan kọ́lọ̀ yìí ṣàánú wa ni. Wọ́n ní bàbá ó mọ̀ ya gbogbo wa lẹ́nu. Wow, God bless you, Base Films. God bless you, sir. God bless you, sir. Mi ní wáyé tí o. Ẹ sáré fi sticker kan pàdé mi, mi ní wáyé tí, sir. So Wọ́n á gbé à ẹ daddy, ẹ dúró kẹ́ ẹ jẹun. Àwí Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà èyí ni ẹ̀wí kí n dúró kí n jẹun. Tó bá ti tajú kan, àmàlà létí ẹ̀rù, ìlúbọ́ọ̀sù gidi lè yí àbọ̀gẹ̀dẹ̀. Irọ́ ni ìlúbọ́ọ̀sù lè wà ní lẹ́bẹ́lẹ́bẹ́ báyìí. Èyí jẹ́ yìí ó jẹ́ kí n like Ìgbómìnà. Naturally, mo like gbogbo nǹkan tó jẹ́ dialect, no doubt. I love Ẹ̀gbá dialect, I love Ìjẹ̀bú dialect. Mo fẹ́ràn Ìjẹ̀ṣà tán pátápátá, mo fẹ́ràn èdè Ifẹ̀ pátápátá. Wow, mo like Àkókó tán, mo fẹ́ràn èdè Oǹdó, mo fẹ́ràn èdè Àkúrẹ́, mo fẹ́ràn èdè Èkìtì. Anything tó bá ti jẹ́ dialect tó yàtọ̀ sí èdè Yorùbá tí mo ń sọ yìí, I always love it. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàbọ̀ sórí ètò yìí. Mo kí gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin màmá mi. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ omi ní wáyé tí o. Ah, lágbára Ọlọ́run. Now, bàbá yìí, kò sí nǹkan méjì tí wọ́n sọ ju pé ọ̀rọ̀ Aláàfin Ọ̀wọ́adé ó ṣe àwọn náà ní kàyéfì. Láì dènà pẹ̀lú ẹja gbọ́rọ̀ bàbá yìí. Naturally, fídíò wọn ló yẹ kí n lò, ṣùgbọ́n mi ì mọ ibi tí fídíò wọn ti dé, bóyá bàbá ń bàbá ti lò lórí YouTube. Kó máa dàbí ẹni pé èèyàn ń lo sí oníṣẹ́. Mo lè lò lórí program mi náà o, sòfà tó yẹ pé mo máa analyse ẹ̀, but yóò mọ̀ pẹ́.
Ní tilé toko àtẹ̀yìn odi sẹ́ẹ̀rí yìí ń ṣẹlẹ̀ láàrin àbàbà lọ́balọ́ba, ó dàbí ìràwọ̀ ọ̀sán ni yóò tó ìyá àgbàlagbà sápẹ́ sí. Ó ti ń tó àsìkò yóò jẹ́ wí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọ̀mọ̀wé ńlẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ amóríkorí ká pààrọ̀ ọ̀nà yà ń gbà múni ìjọba ńlẹ̀ Yorùbá.
Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Wọ́n ní kí gbogbo ọ̀jọ̀gbọ́n, gbogbo ọ̀mọ̀wé nílẹ̀ káàárọ̀ òjíire kan já foríkorí ká pààrọ̀ ọ̀nà tá à ń gbà jọba. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo sọ ní bí oṣù bíi mélòó kan sẹ́yìn ńgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí náà ni, bóyá láti February last year àbí May, mo ní ìtàn káàárọ̀ òjíire ó ti débì kan tí gbogbo àwọn òǹpìtàn, àwọn òǹkọ̀tàn tí wọ́n ti kóra wọn jọ, tí wọ́n á fẹnukò lórí báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ ìtàn ilé ayé wa. Ìgbà náà la tó lè ní ìtàn gidi láti present fúnra wa.
Kíkó níbi wí àǹdáfá bá tiẹ̀ mọ mú àǹdáfá náà kún, ẹ jẹ́ ká gbé kú òǹbí wí Ifá nìkan ní máa yàn gbogbo nǹkan kífá lè rí, Ifá lè rí nǹkan.
Now, bàbá ní ká gbé ọ̀rọ̀ wa kúrò níbi ọ̀rọ̀ à ń dáfá. Wọ́n ní point ìyẹn ló jẹ́ kí n béèrè wípé ṣé Fani ń parọ́ ni àbọ̀pẹ̀lẹ̀ ní sèké? Torí bàbá wa Wándé Abímbọ́lá, àwọn ni gómìnà Ṣèyí Mákindé làwọn consult kán bá wọn gbé fàjọlẹ̀ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́. Now, tí Fá bá pick èèyàn, á sọ pé igbá oyin lonítọ̀ ń gbé. God bless you lórí TikTok. Bẹ́ẹ̀ ṣe bá mi like yẹn, mi ní wáyé tì ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o lágbára Ọlọ́run. Lórí YouTube náà, ẹ jọ torí Ọlọ́run, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ love, torí àwọn ọ̀tá wa ni wọn ò já rí Facebook lò, YouTube náà la wà. Now, tó bá jẹ́ pé lóòótọ́ Ifá ló mú bàbá wa Láàfin Ọ̀wọ́adé, kò yẹ kó nira tó báyìí láti ìgbà tí wọ́n ti dórí àlééfà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń béèrè wípé igbá ta ni àbí gbá oyin? Mo wá ní àmọ̀ràn bí ní Ọ̀yọ́ nù o. Kété omi lẹ rí lórí mi, ẹ tún ń béèrè pé sódò mọ́ ń lọ. Ọwọ́ mi kọ́lẹ̀ bá ti béèrè, ọ bàbá wa Wándé Abímbọ́lá ńlẹ̀ bá ti béèrè, because gbogbo wa nígbàgbọ́ tó dọ́sọ̀ nínú bàbá. A ní ọ̀wọ̀ àtàpọ́nlé tó pọ̀ fún bàbá. Lọ́wọ́ kan tí bàbá sọ fún wa náà ni gbogbo wa sì gbà bẹ́ẹ̀ ń gbé ń táwọn wọ̀nyí bá fi dífá nǹkan bá ti sọ bẹ́ẹ̀ ló ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ńlọ́wọ́ ajá tó mọ bíra wa léèrè wípé ṣé ifá yẹn ó rí ìlà bí kò rí ìl? Kọ́ má jẹ́ pé adọ́gbọ́n sí fá ni. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire, wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ́ ọdọ́gbọ́n sí fá. Láti ayébáyé ni wọ́n ti ń sàn bọ̀ bẹ́ẹ̀. Wọ́n bá fẹ́ gbé fàjọlẹ̀ lórí ọ̀rọ̀ àyànba àyànba, kò sẹ́ni tí ọ̀mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwàtì. Bóò ni wọ́n ṣe ń ṣe láyé ìgbà náà sofa tó jẹ́ pé gbogbo ayé náà ló ti dá fọba jẹ mọ́. Kálukú nínú ìlú kọ̀ọ̀kan ló ti mọ àwọn tí máa ń dífọ́ ọba. Àwọn ọmọ òye wọn ò rè yọjú sí bàbá. Fìlà àbí àpò wọn fi gbowó lọ láyé ìgbà náà.
Gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe jẹ́ òye ni, táwọn náà bá fẹ́ bribe babaláwo láyé ìgbà wọn, tọ́ bá fẹ́ bribe àwọn afọbajẹ láyé ìgbà wọn, kì í ṣe pé wọn ò kì í fún àwọn afọbajẹ lówó nígbà yẹn náà. Ẹ má jà tanra wa, ìsìn kọ́ ló ẹ̀sẹ̀ dé. Látayébáyé náà ni wọ́n ti ń fún àwọn afọbajẹ ní bàbá ẹ. Wọn ò ní sọ pé àwọn bribe wọn ni, wọ́n kàn sọ pé oúnjẹ ọmọ ni. Bẹ́ẹ̀ bá ní kí wọ́n filẹ̀, wọn á ní oúnjẹ ọmọ ni bàbá, kò ní kan lẹ́nu yín. Bẹ́ẹ̀ bá wá rí àfọbàjẹ tàbí babaláwo tó kọ̀ jálẹ̀, á jẹ́ pé ó ti dá ẹni tó ní owó jù láàrin wọn mọ̀, ó sì ti gbà lọ́wọ́ onítọ̀hún, kò wá fẹ́ jọ́jọ́ náà méjì. Now, bàbá wa Wándé Abímbọ́lá, bàbá jẹ́ nìkan tí Ọlọ́run alààyè ti kẹ́ dáadáa. Àgbà dáadáa ni wọ́n, àgbà wọn torí àgbà wọn tòlú, àríkọ́ṣe gidi ni wọ́n, ẹni tí èèyàn fi tọrọ fún bàbá ni, because káwo tó mọ̀ wọ́n rárá láti ń rí iṣẹ́ wọn káàkiri, láti ń ka iṣẹ́ wọn káàkiri, láti ń tọ́jú iṣẹ́ wọn káàkiri. So ìṣẹ̀lẹ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ nísìnyí, a lè sọ pé babaláwo ń ṣèké, fọ̀pẹ̀lẹ̀ ṣèké, tàbí fá ń ṣèké, àbí fá ń parọ́. A lè sọ wípé kéèyàn ó fi ìwà kún ẹ̀sìn, ẹ̀sìn ní fa àbí dáfá fún èèyàn, dàbí pé kán sọ pé wọ́n bá èèyàn wáṣẹ́ ni. Kò sẹ́ni tí wọ́n bá èèyàn ṣe sí ọ̀hún, wọ́n bọ́ wáṣẹ́, ìwọ ló ṣe fún rẹ̀. Ókè o, kádàrá àti gómìnà Ṣèyí Mákindé tó lo discretion wípé ọ̀rọ̀ tí ń lọ lọ́yọ̀ọ́ yìí sáwà máa wò bẹ́ẹ̀ ni, ẹjẹ́ àpàgbọ̀yọ́ kan kan bá wa dífá. Ọlọ́run ló lo gómìnà Ṣèyí Mákindé tírú èrò bẹ́ẹ̀ fi sọ sí wọn lọ́kàn. Bí bẹ́ẹ̀ kọ́, gómìnà Ṣèyí Mákindé lè máa wòran bó bá ṣe wù yẹn ṣe mú ǹjọ́kíjọ́ tẹ bá tó yẹn fi sọwọ́ sí mi, ẹni tẹ bá tó bá wù ní máa fọwọ́ sí. So ńgbà tó sì rí bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè kọ̀rọ̀ sí gómìnà lẹ́nu, gbogbo àgbà síbẹ̀. Now, bó bá wá jèmi ní ọba Òwò Adé, Yorùbá ní oyè tá a bá fi ọ̀tẹ̀ jẹ, kíkẹ́ làákẹ́ bí ẹyin. Kínní yìí, ẹ̀yin nìkan kọ́ lẹ́ ń dù ú, ọ̀pọ̀lọpọ̀ lẹ́jọ́ ń dù ú. Àwọn tó nífọ̀n tó lé kánná jù yín lọ ń bẹ ń bẹ, àwọn tó lówó tó rí jájẹ yàtọ̀ sí tipákò wọ́n ń bẹ láàrin àwọn tẹ́ẹ̀jọ́ ń duyè. Ẹ àti ẹ̀rí nínú wọn tó jẹ́ pé gbogbo àti fọkàn sí pé kò síbi tí wọ́n fẹ́ tì sí, ẹni tí wọ́n pick lélẹ́yìí. Wọ́n wá fi gbogbo wọn lẹ̀, wọn ò pick wọn, wọ́n wá pick ẹ̀yin. Tó bá jèmi lẹ́yìn ni, kíkẹ́ ló yẹ kẹ́ ẹ máa kẹ́pò yẹn bí ẹyin. Gbogbo ẹ kò gbọ́dọ̀ gbà, kò gbọ́dọ̀ ṣe kíní yẹn, kò yẹ kó jáde látòrí yín. Ah, Mr Michael Ọládépò, mi ò ní wáyé tì sir. God bless you, sir. God bless you, sir. Ẹ ṣé pẹ̀lú sticker tẹ́ ra fún mi, iná ò ní tán wo yín. So to the best of my understanding, ó yẹ kí bàbá wọ Ọ̀wọ́ Adé bọ́n ṣe dé yẹn lóòótọ́, mọ́gbàmọ́gbà ń bẹ́ ńlẹ̀, káwọn wá pe àró ọ̀dọ̀fin àti ẹgẹmọdókun wọn sípàdé pàtàkì láwọn nìkan, ẹlẹ́dàá wọn nìkan. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ókè o, ìlú ní direction tiẹ̀, èmi náà yẹ kí n ní direction àti discretion tèmi. Àwọn àgbàlagbà náà lábàá sọ̀rọ̀. Bàbá kẹ́ẹ̀pẹ́ o, ẹ̀yin labáláyè, ọ̀rọ̀ tó wá délẹ̀ yìí, ṣe mọ̀ pé èmi ti jáde díẹ̀ o, mo ti rò pọ̀ pẹ̀lú àwọn aláwọ̀ funfun, mo ti bá dúdú ṣe, mo ti bá funfun ṣe, mo ti kúrò lórílẹ̀‐èdè yìí ti pẹ́, mo ti bá àwọn ọ̀jọ̀gbọ́n ṣe pọ̀. Ṣe ráwọn ọmọ wa tí wọ́n ń fẹsẹ̀ gbàgbóró káàkiri, dídé tí mo dé ikọ̀ tẹ́ mi lọ́rùn. Mi ì ṣèjọba lóòótọ́ o, ṣùgbọ́n gbogbo ọ̀nà tá a bá lè gbà láti ràn wọ́n lọ́wọ́, á lè sàn. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀ ṣe já yẹ̀bá kúrò lórí ọ̀nà tá a ti ń tọ̀ ọ́ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ò fún wa ní èsì tó dáa, tí ò fún wa result tó dáa, kílẹ̀ yìí ó lè attract oríṣiríṣi àwọn èèyàn tí ó wà dáṣẹ́ sílẹ̀ ń bí, tí gbèsè ayé tiwa náà fi yàtọ̀, tí ìlú wa fi gòkè, tí ó fi dàgbàsókè sí i. Òní ẹja gbé bàbá bàbá olóyè, kí n má parọ́ fún yín, a nílò láti bá àwọn èèyàn tó kù ṣe, a nílò láti bá àwọn ọba tó kù ṣe. Ẹja lòfẹ́, ẹ má jà gbòlé ní tá a bá ń lẹ̀. Àwọn tí ó reason ó reason, àwọn tí ò bá ní reason wọn ò ní lè gbó kábíyèsí lẹ́nu mọ́. So ibi tí mo ti sọ̀rọ̀ nípa discretion nìyẹn. Ẹ jẹ́ n farabalẹ̀ play ọ̀rọ̀ bàbá mi. I love this bàbá so much.
Mi ẹ lè rí nǹkan mi. I think we have to the time has come that we should change the leadership recruitment in our traditional institutions from Ifa divination to democratic process.
And the criteria we need to consider are: one, knowledge of history.
Now, bàbá mi yìí, wọ́n ní ká tó fìyàn jọba, àwọn àmúyẹ tó nítọ̀ ń gbọ́dọ̀ ní knowledge of history, òun tó ń gbọ́dọ̀ ní ìmọ̀ ìtàn, òye ìtàn. Ìdènà tó fi jẹ́ wípé láyé àtijọ́, wọ́n máa ń mú ọjọ́ gbọrọ fún ìpẹ̀bí. Láwọn ibòmíì, wọ́n máa ń lo oṣù 3. Láwọn ibòmíì, wọ́n máa ń lo 41 days. Ṣùgbọ́n ayé tá a wáyé, ayé kánjú nkánjú ni, ọ̀làjú ti wọ gbogbo ẹ̀. Ẹlòmíì ń lo 21 days, ẹlòmíì sún tiẹ̀ sọ́jọ́ 7 péré. Àìlo gbogbo àwọn ọjọ́ yẹn pé àkóbá ńláńlá ni mò ń fa àfọba, torí pé within that 41 days or 3 months, kábíyèsí wa tó jẹ ní 1992 tá a lọ wò ní Pẹ̀bí, ọjọ́ tí wọ́n máa lò ń bẹ̀ máa tó 3 months. Bàbá yẹn wá mọ kinní kan, ìtàn náà ń pè é. As far back as 2004 tí mo wá sọ̀dọ̀ wọn láti wá gba ìtàn, ọjọ́ 2 ni mo fi gbàtàn ló wa, ọjọ́ 2, complete 2 days. Mo jókòó síbi ẹsẹ̀ wọn báyìí. Bí mo ṣe kéré tó ń gbà náà, mo ti ní akitiyan. Mo wá wọn wá, Mr. Solo Telek Solo yìí ló bá jẹ́ o. God bless you, sir. Èyí náà ra sticker fún mi ní wáyé tì. Bí mo ṣe kéré tó ń gbà náà, wọ́n sọ̀tọ̀ fún mi lọ́jọ́ kan, wá ní à lè sọ́tán lónìí o, sọ padà wá lọ́la. Mo ní à kí lè bò mí ṣe tí ọ̀fà rọ̀ wá mi, Èkó mo sì ti wá. Mo tún padà wá níjọ́ kejì, wọ́n tún sọ̀tọ̀ fún mi, ó kún dáadáa. Mo wá rí i pé bàbá yìí mọ̀ tán gbogbo àwọn nǹkan tí wọ́n ń kọ́ nípẹ̀bínú. Wọ́n sọ̀tàn fún ọ, wọ́n sọ gbogbo agboolé fún ọ, débi pé mo bá ráwọn èèyàn tó bá ń kì wọ́n, oríkì wọn lọ́mọ fi kì wọ́n. Wọ́n sọ oríkì gbogbo agboolé tó bá wà nílùú fún ọ, kò ní sí nǹkan tí ọjà jèjì. Ṣùgbọ́n gbà tá a ti bẹ̀rẹ̀ sí ní yí padà, tó jẹ́ pé UK, US, Canada láti ń rè mọ́ba wá, àfi bí ẹni pé ọba Gandhi, Canada kọ́ wọ́n ti mú wọn wá, abroad kọ́ wọ́n ti mú wọn wá. Àwọn tó wá láti Canada, wọ́n wá fẹ́ fìwà jọra. Àwọn tá a mú wá láti Canada, wọ́n fẹ́ fìwà jọra, wọ́n fẹ́ fìwà jọra. The high time, gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ, tàbá bẹ̀rẹ̀ sí ní wo àmúyẹ míì, àmúyẹ tẹ́mi fẹ́ suggest, ẹnikẹ́ni tí ó bá ti jọba, ilé ni kó wà, kó jẹ́ lára àwọn tí ń gbélé, tó máa ra lé, tó máa gbólé, tó mọ̀ wá dáadáa, tá à ń rí lójoojúmọ́. Kì í ṣe tí ó jọba sáàrin wa tí ó tún fò gbòkè òkun lọ, tí ó tún lọ fìdí pagbá bẹ̀, tí ò ní wálé mọ́. So ìyẹn gbọ́dọ̀ jẹ́ criteria àkọ́kọ́, because majority wọn, wọ́n kàn wá forí gboyè lásán ni. Ká tó ṣẹ́jú pẹ́, wọ́n ti padà sábroad. Ká tó ṣẹ́jú pẹ́, wọ́n ti lọ fìdí pagbá sábroad. Àkókò ìjòyè ó sàn ju mo joyè ẹnu mi ọ̀kálù lọ. N ò mọ̀ mọ̀ orúkọ ìpè o. Ẹ̀rọ i game tube, God bless you, sir. Ẹ̀yin kan ti fẹ̀rín sí i torí pé n ò lè pé ó kọ́ òun, ó yí lẹ́nu mi tíkẹ́tíkẹ́. So bàbá láwọn criteria tá a gbọ́dọ̀ wò mọ́ èèyàn kó tó di pa fi jọba, a gbọ́dọ̀ wo ìmọ̀ rẹ̀ nínú ìtàn, ó ṣe pàtàkì. Ṣé ẹ gbàgbé, mo ti ń wá ìtàn káàkiri àwọn ìlú kan níbi ọdún bíi 3 sẹ́yìn àti jù bẹ́ẹ̀ lọ. Mo ti kọ́kọ́ ṣe bí ọdún bíi mélòó kan sẹ́yìn kí n tó tó embark on it ní 2022, ṣùgbọ́n mo wá dé àwọn ìlú bíi méje. Could you believe, àwọn ìlú, àwọn ọba ìlú yẹn, wọ́n lè sọ̀tàn ìlú wọn within 5 minutes. Ẹ mọ̀ kẹ́ ẹ ti create program pé ètò yìí o, 30 minutes ló fi máa jẹ́ o. Kọ́ba tẹ́ fẹ́ interview, ó má lè sọ nǹkan 5 minutes lórí ìlú ẹ̀, wọ́n mọ̀ tán wọ́n. Mo á wò pé wasting of time, wasting of resources náà lélẹ́yìí. So ẹni tí ọjọba gbọ́dọ̀ ní ìmọ̀ ìtàn.
Two, balance education.
Balance education.
And three, character.
Three, character. Torí pé ẹni tí ó jọba, ó gangan gbọ́dọ̀ níwọ̀ ọmọlúàbí, ó gbọ́dọ̀ ní ìwà tí a máa fi ṣàmúyangàn, ó gbọ́dọ̀ ní ìwà tí a rí fi ṣe àwòkọ́ṣe. Kì í ṣe ẹni tí ń ga páwò, kì í sì wà gidi o, ẹ̀kọ́ gidi kọ́ ni o.
Ẹ wo yìí ṣẹlẹ̀, ẹ wo bàbá wa Ọ̀wọ́adé, togun-togun tìjàtìjà ni bàbá gbé wá láti bìyàn ti mú wa wá wí ká jọba. Ṣé Ifáníkáwó ṣèké ni àbí babaláwo ló mọ́ pẹ̀lẹ́ ṣèké?
Èmi náà béèrè o.
Àbí gómìnà Ṣèyí Mákindé òun ló ṣàbòsí yóò fi wí ẹ̀yìn ní kíní kan?
Can you imagine?
Ìyá mú isí bẹ́ẹ̀ tán yóò ajá wí eré wá sí àlàáfíà kọ̀ọ̀kan mọ́. Bẹ́ẹ̀ ti ń bú Ọọ̀ni lónìí, lẹ́ ń bá Olúbàdàn jà lọ́la, lẹ́ ń bẹ́ lómi náà jà káàkiri. Èé ṣe ẹ sì jogun omi ẹ̀ jẹ́gun ó sinmi. Sẹ́ẹ̀rí bàbá wa Ọ̀wọ́adé, bó bá jẹ́ wọn mọ̀tàn ni àyè ní máa wùwà yẹn ń wù yìí. Bẹ́ẹ̀ bá wo bàbá àti bàbá bá ti dé, ìwà Aláàfin Ṣàngó náà gbé wá. Ẹ kíyèsí afa, ẹ rí wí gbogbo bí ẹ bá ti rí bàbá ẹ ní rí kí bàbá rẹ́rìn o, bàbá yìí rẹ́rìn, Aláàfin Ṣàngó náà rẹ́rìn.
Now, daddy yìí make point kan. Wọ́n ní bàbá àwọ̀ Ọ̀wọ́adé, ká ní wọ́n mọ̀ tán ni, ìwà míì náà bá yọ̀dà rẹ̀ lákọ̀. Kò sí ní tó bàdì téèyàn bá practice àṣàlú ẹ̀ nípa pé bóyá ìwà Aláàfin Ṣàngó wọn gbé wá. Wọ́n ní líle líle ní gbogbo nǹkan wọn. Bí ẹ bá rójú wọn, líle líle ni, bí àfi bíi sọ́jà. Èmi mọ́ kọ́kọ́ sọ ní that was April last year wípé àgbà tó bá kanú kọ́mọ kan lé, bí àgbà bá kanú tó kan lé, kò ní rẹ̀yìn bá gbénú ẹ̀ o. Sàkìtì wọ́n ìwọ̀n ìlàsà ọ̀gbárò òṣónú ilé ọ̀gbá àlọ́. So wá gbà kàrà wá gbẹ̀kọ́ lọmọdé fi mojú ẹni.
Ó ṣe Ṣàngó sì ń bẹ lẹ́yìn abáyé, àwọn tí wọ́n wọṣọ pupa. Bó bá jẹ́ bàbá mọ̀tàn dáadáa ni yẹn sọ̀tàn kó bàbá, ó yẹ ká máa yóò gbẹ̀yìn Aláàfin Ṣàngó níbi àṣàgbára lò. Aláàfin Ṣàngó òun ló rán Gbọ̀ǹká àti Tìmì lógun wíkálẹ̀ kíkàlẹ̀ pàkan kó wá pàkejì. Ẹ̀rú ń ba Aláàfin Ṣàngó. Ìjà òun ẹ̀mẹ́ta náà jà, ìyá jà parí lẹ́lẹ́rọ ọjà kẹsàn-án ti jà lóde Ọ̀yọ́ kó tó di wí Gbọ̀ǹká ó wá rẹ́yìn Tìmì. Ń bọ̀ wá rẹ́yìn Tìmì, Aláàfin Ṣàngó ìmọ̀ yìí ó lè ṣe mọ́ náà wí kesi gbà. Ṣé bá Aláàfin Ṣàngó ṣe bí kò so ló lọ? Ó yẹ kí bàbá Ọ̀wọ́adé ẹ̀rẹ́ èrè tán o.
Wọ́n lálàáfin Ṣàngó lọ sí Kòso. Ntí bá mi ò ṣàlàyé dáadáa rèé, kì í ṣe pálàfin Ṣàngó lọ sí Kòso, kò tí ì sí ti ń jẹ́ Kòso nígbà náà. Aláàfin Ṣàngó ó rèé pawódà táwo ṣe ni ó pa ó pòjòbó okùn, ó wá jẹ́ àrífín àti ẹ̀gàn pẹ̀lú gbogbo àwọn èèyàn tí ń kọjá ń bẹ̀. Ọba so, ọba so, ọba so, ẹ gbà wá o, ọba so. Làwọn kan tọ́já dọ́sù ni wọ́n fi lọ fi àpẹẹrẹ bẹ̀ ń pé ẹ ń bá tún sọ bẹ́ẹ̀ láàrin àwọn aráàlú, àrá ni ó ṣe léṣe. Náà bá yí òun padà pé ọba Òṣó, Ṣàngó Òṣó, ọba Òṣó, ọba Òṣó, Kòso, Ṣàngó Òṣó ni ó bí Kòso. Ìṣe bọ́ lọ sí Kòso, ó rè rọ̀ síbẹ̀ rárá, Kòso ò tíì sí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ló bí Kòso. Torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, torí àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn náà la ṣe ń ṣe gbogbo eléyìí. Ẹ jẹ́ á clear gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ti ń tẹ̀lé ibẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ bá tún lọ, ẹ tún lọ nú tẹ̀ rèé wò ó. Èmi ló gbẹ̀yìn Aláàfin Àwọlẹ̀. Aláàfin Àwọlẹ̀ yóò rán Àfọ̀njá lógun kórè jàwéré lógun. Ìyẹn sì ti búra. Aláàfin Àjàgbó ó ti búra kó gbogbo Ààrẹ Ọ̀nà Kakanfò.
Aláàfin Àwọlẹ̀ aró gangan, aró gangan mọ̀ ṣẹ́jú. Gbogbo àná la gbọ́ tán ẹ̀. Kò sẹ́ni tó wo sinimá Àfọ̀njá tí ò mọ̀ nípa Aláàfin Àwọlẹ̀ tọ́mọ̀ mọ̀ rán Kakanfò níwèrè ilé díṣe Aláàfin Àwọlẹ̀. Òun náà ló ní kí wọ́n lọ gbórí Alápòmù wá. Kí ló fà á? Aláàfin Àwọlẹ̀ láyé òwò ẹrú, ọmọ rẹ̀ kan lọ yọ Apòmù, ọ̀fẹ́ ọ̀tá ọ̀rẹ́ ẹ̀ lẹ́rú fáwọn ará Ìjẹ̀bú. Lálápòmùgbà náà wá gbọ́ Ó wá gba ọ̀rẹ́ Aláàfin Àwùlẹ̀ yẹn padà, ó sanwó fún ará Ìjẹ̀bú padà. Ó wá ní kí wọ́n discipline Àwùlẹ̀. Ó kéré ńgbà náà, kódà gan-an bàbá yanjú ẹ̀ tàbí kó fi túbú ni, ṣùgbọ́n torí pọ́ sọ wípé ọmọ ọba lóde Ọ̀yọ́ lòun ń lọ jẹ́ kí wọ́n bá wí. Ńgbà tálàfin Àwùlẹ̀ wá jọba, ó wá fẹ́ gbẹ̀san, ń ló ní kí wọ́n lọ rèé gbórí Alápòmù wá fóun. Ńgbà wọn wá tọ́nà fẹ́ gbórí Alápòmù, àwọn eléyìí ń fún wọn lórí ẹrú kan, wọ́n fún wọn lórí ẹrú kan, wọ́n gbé lọ. Aláàfin Àwùlẹ̀ ìbá ti jẹ́ síbẹ̀ lára àwọn ọmọ Ọ̀yọ́ kan yẹn mọ̀ pé bí ojú ọjà níbẹ̀ yẹn sí Jẹ̀bú nígbà náà, majority àwọn tí ń lọ sóko Jẹ̀bú nísìnyí, gbogbo àwọn ibẹ̀ yẹn náà ni wọ́n sì ń gbà lọ dì sí i. So route ẹ o, òwò ẹrú ni nígbà náà, kó tó wá padà rán wọn lọ pé kán lọ orí Alápòmù gangan ni kán gbé wá fóun. Bàtà àwọn yẹn dé òun gbé Alápòmù kọ́ lélẹ̀ o, gbẹ hẹ́n Alápòmù lélẹ̀. So ayé alábátá tí Àwùlẹ̀ náà jẹ́ ńgbà náà nù fún personal and selfish interest. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yìí sọ, kálálàáfin Ọ̀wọ́ Adé mọ̀tàn lóòótọ́, gbogbo ìjà tá ń jà yìí tá ń du ìyá ní dù, ìjà tá ń jà yà ní jà á, because ntọ́gbẹ̀yìn Ọ̀yọ́ empire kì í ṣe nǹkan gidi. Ntọ́ ṣe kí ni tọ́gbẹ̀yìn Ọ̀yọ́ empire kì í ṣe nǹkan tó yẹ ká máa sọ. Kò yẹ káwọn ọmọ Ọ̀yọ́ jẹ́ ká sọ̀rọ̀ níbi Ọ̀yọ́ empire rárá, because sísìn tí Ọ̀yọ́ empire tó ń sọ yìí, ìgbà tó burú sí kọ́kọ́ wà before Ọ̀yọ́ empire. Kì í ṣèmi délé tí wọ́n dá Ọ̀yọ́ kalẹ̀ lọ́yọ́ bẹ̀rẹ̀ sí ní lu empire tàbí lọ́yọ́ ti ń jẹ gàba. Ogun lọ́kọ́kọ́ bọ́ balẹ̀ ayé Ọ̀yọ́ jẹ́. Ogun nílé, ogun lóde, wọ́n wá ń ṣí káàkiri, wọ́n bá tẹ̀dó síbí, gbogbo ibi tí wọ́n ń padà sí kì í sojú kan náà o. Tọ́n bá tẹ̀dó síbí, wọ́n lọ bẹ́ẹ̀ bá ti lé wọn lọ, tó máa ń ti padà dé, wọ́n tún súnmọ́ tòsí ibì kan, wọ́n tún dọ́yọ̀ lẹ̀ ńbẹ̀, torí wípé inú abúlé tó gun ti jà, òkú ọ wà ńbẹ̀ rẹpẹtẹ, kò sì sẹ́ni tí ó gbókú kankan lọ, kò dẹ̀ sẹ́ni tí ó sìnkú. Ojú iná lè wùrà ń wúrun. Ṣé lójú ogun lèèyàn kan mọ̀ sìnkú láyé ìgbà náà tí ò sí mọ́tò, tí ò sí ní tó fi gbé? So òórùn ò ní jẹ́ kí wọ́n lè padà sí environment ibẹ̀ yẹn mọ́. Wọ́n á kàn rìn jìnnà síbẹ̀ díẹ̀, wọ́n á dá lumi ìkàlẹ̀ ńbẹ̀. Ìgbésí ayé tọ̀yọ̀ ń gbé nìyẹn o. Ogun Nupe ńlọsọ onígbógídèrò Bọ̀gú. Aláàfin Òfinràn ń rò pé ń bá wọn lọ Bọ̀gú, òun ló kó àwọn kan pé Ọ̀yọ́ rèé o, ẹ̀já rìn jìnnà o, ni wọ́n sá lọ náà lọ dọ́dọ̀ kọ̀nà Ìgbòho. Ìgbòho lòfinràn wàjà sí ẹ̀gúngún ojú ọmọ Ìgbòho lọ́ fún wàjà sí ọ̀rọ̀ǹpọ̀tọ̀ nínú àbúrò rẹ̀ Ìgbòho lọ́ wàjà sí Ajíbóyèdé àbúrò tiẹ̀ Ìgbòho lọ́ wàjà sí ọmọ tí wọ́n bí sójú ọ̀nà ńgbà wọn ń lọ tí wọ́n sọ ní Tẹ̀lá Abísípa ń ló kó Ọ̀yọ́ padà wá sí ibi tán ń pè ní Kàtúngà. Lóòótọ́, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ níyùn ló kọ́kọ́ jàgbá gbogbo lẹ̀ tó fáwọn Abísípa láǹfààní láti lè sọ pé àwọn ń padà bọ̀ ńlé lásìkò gba tí wọ́n wá ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ empire nù. Kí wá ló gbẹ̀yìn empire? Ogun nílé, ogun lóde náà ni. Paríparí ẹ̀, Fúlàní lọ́rẹ́yìn empire. Fúlàní ti kọ́kọ́ gbàlú gbẹ̀dú Aláàfin. Lẹ́yìn ẹ̀, àwọn Fúlàní mú Aláàfin lé, ń mú Aláàfin ń gbèkùn lójú ogun, àbí Aláàfin Olúewu wọ́n mú ń gbèkùn lójú ogun ni. Ní ṣe pé wọ́n fọfà pa bíi ti Àfọ̀njá, wọn ò yìnbọn pa, wọ́n mú wọn àti Wàrúkúrá Wàrúkúrá Bàrùbá. Ààfin bẹ̀ náà ni wọ́n ti ṣèdájọ́ ọkú f'Olúewu tó ń pè ní public execute. Ààfin bẹ̀ náà wọ́n ti bẹ́ lórí ńbẹ̀, ààfin náà ni wọ́n ti sin sí. So Yorùbá ní ọ̀ká pa bàbá, òjò lápẹ̀gbọ́n, abìrùsóró lọ́pàyà, sèbí lọ́pàbúrò, ọmọ tó wá ń dẹsà ejò.
Bọ́mọ òun ọ̀bá tàn, ṣé kò bá rọ̀ bá ni? Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ń ṣe fìlẹ́ńgé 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 káàkiri lórí social media yìí, èmi Àkàndá ti sọ wípé kò sí bloodline Ọ̀rànmíyàn láàrin wọn mọ́. Ẹ mọ̀ pé mi ò ní sọ̀rọ̀ kí n má fi proof sí. Mò ń bọ̀ á proof ẹ̀ fún yín tẹ́ fi mọ̀ wípé lóòótọ́ nǹkan tí wọ́n ń ṣe, wọn ò jẹ̀bi o. Náà bọ̀bọ̀ kan sọ̀rọ̀, mò ń bọ̀ wá, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n sáré play fídíò bàbá yìí. Tí n bá play ẹ̀ tán, kí n kàn sọ̀rọ̀ kékeré lórí ẹ̀, kí n má fi gba time yìí, torí Ọlọ́run, ọ̀rọ̀ ń ká mi lára ni, ẹ má bínú.
Yẹ́nì ká ní ẹnì kọ̀ọ̀kan ìgbọ́dọ̀ ja Ìwéré lógun torí ìlú ìyá rẹ ni. Aláàfin Awólẹ̀ ó sígun kó Àfọ̀njá. Àfọ̀njá lọ, ó dé. Aláàfin Awólẹ̀ mọ̀ yéé sí mọ́. Ṣé bó náà ti gbá wò ní ṣé gbẹ̀yìn yóò dànù? Ẹ Aláàfin Olúewu ńkọ́? Aláàfin Olúewu, orí Aláàfin Olúewu, 1835 ń lọ́yọ́ Ọ̀yọ́ lọ́yọ́ lé ti tú. Àwọn Fúlàní ló tú. Ogun Elédùwẹ̀ ń ló tú Ọ̀yọ́ lé.
Elédùwẹ̀ náà ni Wàrúkúrá o.
Wọ́n mú láàyè báyìí na public execution. He was executed publicly. Then what are we talking about? Why should Aláàfin continue to live in antiquity? Empire, empire, where is the empire again in the modern world? Where is that empire? Can Britain challenge the supremacy of America today? Despite the fact that America was a former colony.
Reality bàbá mi sọ mi ní wáyé ti daddy. Britain, bí Britain ṣe tóbi tó, ṣe ọgbà àwọn ló colonize America? The most powerful country in the world now is America. Ó tẹ̀yàn lọ́rùn, kò tẹ̀yàn lọ́rùn, America ni number one in the whole world. Ẹ gbà fún o, ẹ gbà fún o, ẹ gbọ́dọ̀ gbà fún lójú ẹ bá àmọ́ gbà fún lọ́kàn, wàhálà tì yín nù. Ẹ ń bá ń fẹ́ jẹ̀gbọ́n ní kó tó America. Now, àwọn ni wọ́n Britain ló colonize wọn o. Ṣé Britain lè yájú sí America mọ́ nísìnyí? Àbí kí Britain wá sọ wípé empire ni wá o tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, torí náà o, k'Amẹ́ríkà máa sàn sàkọ́lẹ̀ o, àbí torí náà o, kí Donald Trump kó wá máa dọ̀bálẹ̀ fún Prime Minister Britain, tàbí kó Donald Trump kó wá máa, àbí kí Prime Minister Britain kó wá nawọ́ sí Donald Trump lórí ìjókòó? It's not done anywhere. Ayé ti lajú, ọ̀làjú ti dé, ìfẹ́ ló yẹ ká lò papọ̀.
Britain, can Rome challenge the authority of a British Empire when the British Empire was reigning? Èmi náà ní jẹ́ kí ló gbádùn, kí ló sàn sí. Ṣé yóò ká, ṣé yóò wá kànú nílẹ̀ Yorùbá? Yóò wá jẹ́ wí báyìí bá rá gbogbo bí ẹ bá ti rá láàfin, ẹ ṣàròjú kókó báyìí náà ni ẹ á bá gbogbo èèyàn.
Bàbá ìbínú.
Ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń gbòòrí Olúbàdàn ń bọ̀, ó bọ̀wọ̀ fọ́jọ́ orí, ó dìde, ó kí baba. Bàbá tí a ń sọ̀rọ̀ wí ṣé Olúbàdàn jẹ́ ọba kékeré ni nílẹ̀ Yorùbá? Ń bọ̀ Ọ̀yọ́ Empire yóò fọ́, Ìbàdàn Empire ló dìde. Ó ní Ìbàdàn has been the only army that has been defending Yorùbá land. Ìbàdàn fought and won Jálumi war. Ìyá Aláàfin ẹ̀wà jòkó lórí wí
Ṣé ẹ̀ mọ ogun tó ń pè lógun Jálumi? Oh my God, ẹ̀ mọ ogun Jálumi.
Èmi ni emperor, èmi ni emperor, ẹ̀ ti emperor mọ́ o. Bá a bá ti ń ronú yẹ́yìn Ọ̀yọ́ ṣe kó gbogbo àwa ọmọ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àgbónà ẹ̀ àlẹ́ móríjọ Ọ̀yọ́ kọ̀ọ̀kan.
Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Mo mọ̀ pé ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi tó ti ń tẹ́ ń gbọ́ mi, tẹ́ ti ń gbọ́ mi tipẹ́tipẹ́, ẹ gbọ́ ńgbà tí mo sọ wípé ó ní iye ọdún tí Ọ̀yọ́ fi kó Ìgbómìnà lẹ́rú, tí wọ́n fi máa ń lọ kó wọn lọ́dọọdún, tí wọ́n fi ń kó wọn tàbí ọmọ adìẹ, bí ìgbà tí ẹ̀ ń kọ́ ọmọ adìẹ tà. Wọn à ní kó wọn tán. Tí wọ́n bá ti kó àwọn kan, wọ́n fún àwọn obìnrin ilẹ̀ àtàwọn ọkùnrin kan bára wọn lò pọ̀, kan tún bímọ sí i. Tó bá tún dọdún tí mọ̀, wọ́n tún bọ̀ àkó wọn. Bọ́n ṣe ń ṣe fún Ìgbómìnà nù o. Ọpẹ́lọpẹ́ Ìlọrin ló break kinní yẹn ni ọ̀jẹ̀ rán ráàyè kọjá láti lọ kó Ìgbómìnà mọ́.
Àkàmúra wa ṣe ra ni ṣé ìyá ṣe dáa ni? Bẹ́ẹ̀ máa ń sọdún bẹ̀rẹ̀ gbogbo àbàbà wa ní àìnígbélé mọ́, gbogbo alọ́ba lọ́ba ní àìnígbélé mọ́, ẹ̀ máa kó àròyọ́.
Can you imagine? From horse's mouth lélẹ́yìí. Ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ pàtẹ́wọ́ fún mi.
Ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ pàtẹ́wọ́ fún mi. Bí mo ṣe sọnù pé ọdọọdún ńlọlọ́yọ̀ọ́ máa wá kó Ìgbómìnà. Bàbá yẹn láwọn bàbá wọn ò ní gbélé mọ́ tó rán mọ̀ pọ́ lọ́yọ̀ọ́ ń bọ̀ yọ̀ wá kó wọn màmá ti fẹ́ sọdún bẹ̀rẹ̀. Wáyé tó jẹ́ wípé empire àtọ̀yọ́, ọmọ ìyá àti wọn ni wọ́n fi ń kó lẹ́rú, kò make sense. God bless you, bàbá tó pàtẹ́wọ́ fún mi, mi ò ní wáyé tí ẹ ṣé o.
Ẹ má bàbá kókó lọ, kókó yẹn ń pa lọ náà ni àwọn Fúlàní náà dé náà bá lọ́wọ́ yín náà máa wà náà ṣe. Sẹ́yìn náà rẹ̀ tún wá fẹ́ ká tó jòkó tì ẹ rẹ̀ pawódà kẹta wo ṣe ẹ mà sọ́nà bí gbogbo yẹn ń tọ̀hún àbí ẹ rí ara bí yẹn ń dò yìí ká èrùn ní èrùn ní à ń dò yìí ká gbogbo lẹ̀ wa nílẹ̀ Yorùbá ń náà ti gbà tán. Ẹ rí iye àtọ̀rìn wa yàn kó ní Ìkòyí ilé ní lọ́sẹ̀ yóò kọjá yìí. Ẹ rí gbogbo òlu yìí ti ń tú nílẹ̀ gbóná ni. Ìwọ Aláàfin, ẹ bàbá, ẹ dákun, ẹ má bínú, ó ṣèṣì bọ́ sí mi lẹ́nu ni.
Mo ti bí bàbá yìí.
Àmọ́ gbogbo agbára yẹn ní yìí ń gùn yín, ẹ gbé wálẹ̀ gbóná, ẹ wá defend wa, àbí ẹ mú ọsẹ Ṣàngó, ẹ wá pé ẹ mú wá. Gbogbo òlu ló ti tú tán nílẹ̀ gbóná. Agbé ọba ní Bàyàgàn, agbéyàn ní Àdánlá. Gbogbo ẹgbẹ́ yín jẹ mọ́ ẹ fẹ́ máa jẹ sáré kẹgbẹ́ ni. Ẹ dákun, ẹ má bínú o bàbá, ẹ má bínú tó lẹ́nu ọmọ ìgbà yá pàdé mọ́.
Láago mélòó ti bá làbí tán? Bàbá ní gbogbo ẹgbẹ́ rẹ̀ ń jẹ mọ́yẹ̀ lóye, ìwọ ń jẹ sáré pẹgbẹ́, ń pè yàn láyè ẹsẹ̀ bó kọ́ rí ni. Bàbá tó wá ní ẹ má bínú òwe ipa ajẹnifẹ́ni ní daddy, ajẹnifẹ́ni.
Àmọ́ ibi yọ̀rọ̀ ń lọ yìí, bàbá wí pẹ́ báyìí ni ẹja sẹ́fọ̀n, bàbá sẹ́fọ̀n bí ẹ bá somi kó somi, bí ẹ bá sẹ̀jẹ̀ kí sẹ̀jẹ̀. Aláàfin Ọ̀wọ́adé, ẹ dákun, àwa amórí adé rọ̀ yín, ẹ dákun, ẹ má kìdí ìtàkẹ́ máa tọ̀ ọ́ lé. Ẹ jẹ́lẹ̀ Yorùbá ṣọ̀kan, ẹ mọ́wọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn yòókù yín, ẹ mọ́wọ́sowọ́pọ̀ kílẹ̀ Yorùbá tú.
Mr. Olúwaṣèyí, God bless you fún gift tẹ́ ẹ fún mi lórí TikTok mi ní wáyé tí o. God bless you, God bless you. Well, bó tẹ̀ jẹ́ pé àwọn èèyàn ra sticker fún mi lórí fi YouTube ń bìbà, ẹ ra sticker fún mi o, ẹ ra sticker fún mi, like ẹ o, ẹ ra sticker fún mi o. Tẹ́ bá fẹ́ ra sticker fún mi, tẹ́ bá wo ibi tẹ́ tí ń wò mí, ẹ máa rí dollar sign bẹ́ẹ̀. Ẹ click lórí ẹ, ó máa gbé lọ síbi táwọn sticker yẹn wà, tàbí ibi tẹ́ ti máa rí share. After share yẹn, máa rí thanks. Tẹ́ bá click lórí thanks yẹn, ó máa gbé wọ bẹ̀. God bless you, sir. God bless you, ma.
Bàkítù sẹ́ ń yá fẹ́nu o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú president, ẹ bá ké sí ọba Ọ̀wọ́adé o, ẹ bá ké sí ọba Ọ̀wọ́adé o. Bá a ti ń bọ̀ lọ́wọ́ ọ̀kan náà tún bọ̀ ká o.
Yéè, daddy, ẹ ti ẹ in fact, bàbá ní bá a ṣe ń bọ̀ wọn lọ́wọ́ kan ni wọ́n tó ń bọ̀ ká. Now, mo wí gbọ́dọ̀ nǹkan lẹ́ẹ̀kan, mo ní Ọ̀yọ́ mọ ibi tí wọ́n ti wá. Honestly, wọ́n wẹ́n tí ó sọ fún wọn ni. Èmi àkàndọ̀rọ̀ àgóńgó ọ̀dẹ̀ sọ fún wọn, ẹ̀ mọ̀ worry. Now, bọ̀bọ̀ kan, bóyá obìnrin sì ni o, ṣùgbọ́n mo sáwọn gbọ́kùnrin ni, ó pe rẹ̀ ní aṣíwájú ọmọ Yorùbá. Ẹni tó post ẹ̀ ní ọmọ Ọ̀yọ́ group. Ó ní Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ọmọ aṣíwájú tọkọ aṣíwájú ọmọ Yorùbá yẹn tó ń lò lórí Facebook yẹn, ó wá ní until Ọ̀yọ́ cuts itself off from Ilé-Ifẹ̀, all the pálapàla from Ife will continue. Ọ̀yọ́ Katunga is not from Ife. Reality ló sọ o. Ọ̀yọ́ Katunga, Katunga Ọ̀yọ́ kò ń sara Ilé Ifẹ̀ mọ́. Sorry to say that. Kò ní traces Ọ̀rànmíyàn kankan mọ́, wọn ní bloodline Ọ̀rànmíyàn mọ́. Èmi Àkàndá ń bọ̀ wá sọ fún yín bí wọ́n ṣe rèé, bó l'Aláàfin Abíọ́dún ṣe jẹ́ Ọlọ́yọ̀ọ́ Abíọ́dún àti ìmọ̀já Aláàfin gbà náà, bó ló ṣe jẹ́, bó làtìbá ṣe jẹ́, lágbára Ọlọ́run. Now, ó wá ní Ọ̀yọ́ Katunga is not from Ife. Ọ̀yọ́ existed long before. Ó túmọ̀ sí pé Ọ̀yọ́ ti wà láti gbà tí Ilé Ifẹ̀ ti wà. Ọ̀rànmíyàn only came to establish the Aláàfin dynasty. And in reality, bó bá jẹ́ pé ẹ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu mi dáadáa, Ọ̀yọ́ ti wà lóòótọ́ láti gbà tí Ilé Ifẹ̀ ti wà. Ọ̀yọ́ ní kọ́ ní jẹ́ Bàrìbá, Tápà, Bọ̀gú, agbègbè kan kó tó pọ̀ ni wọ́n ń pè ní Ọ̀yọ́ ńbẹ̀ náà sọ di náà sọ lórúkọ Ọ̀yọ́. Àwọn ìlú yẹn ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àwọn èèyàn ti wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ń gbé ńbẹ̀, tí wọ́n ń sayé wọn ńbẹ̀, tí wọ́n ń gbé ńbẹ̀, tí wọ́n ń sayé wọn ńbẹ̀. Kọ́rànmíyàn ó tó rí ìbá wọn, Ọ̀rànmíyàn dáwọ́ camp kalẹ̀ síbẹ̀ ni. My lovely brothers and sisters, Ọ̀rànmíyàn ti padà sílé Ifẹ̀. Àjàká wà ní Òkò. Ńgbà tọ́rànmíyàn délé Ifẹ̀ ni wọ́n ránṣẹ́ sí pé ibi tó dálẹ̀ ọmọ ti tóbi, àwọn ìlú mọ̀ ti pọ̀ ńbẹ̀, ọmọ ti dìlú o. Cool DJ D1, God bless you, sir. Mo rọ́wọ́ yín pẹ̀lú sticker tẹ́ra fún mi ní wáìtì. So pé ah, níbi tó dálẹ̀ ó ti dìlú ńlá o, ó wà máa bọ̀ kó wá so, ó ti nídìí olórí ńbẹ̀, ó wà máa bọ̀ kó wá so lórí fún wa. Ó wà ní rárá o, ẹ lọ oko, ẹ rè májàká ńbẹ̀. So tẹ́ bá ti májàká ńbẹ̀, ẹ lọ fi jọba, ẹ lọ fi so lórí ńbẹ̀ náà fi wá májàká. Kò sì pẹ́ tájàká débẹ̀, àwọn Ọ̀yọ́mèsì wọn lájàká dọ́ọ̀lù. Àwọn tí wọ́n ń pè lọ́yọ́mèsì yìí, lo and behold, wọ́n ní relationship kankan pẹ̀lú Ilé-Ifẹ̀. Ẹgbọ́n nǹkan tí bọ̀bọ́ yẹn sọ, ó ní all the seven Ọ̀yọ́mèsì have no family house in Ilé-Ifẹ̀. Mo fọ́ Ọlọ́run bá búra, tòótọ́ ló sọ. Nǹkan pè lọ́yọ́mèsì, kàbá ni wọ́n. They have no blood relation pẹ̀lú kíni, pẹ̀lú Ilé-Ifẹ̀ rárá, torí pé Bọ̀gú, Ìbàrìbá, Tápà ni wọ́n. So kàbá ni wọ́n, àwọn gangan ni wọ́n nílẹ̀ wọn. Kálọ́rọ̀ míyàn ní bẹ́ńbẹ́, wọ́n lè má lè fèsì ẹ̀ torí pé jagunjagun ni. Ṣùgbọ́n ìlú ti kú òní ti jagunjagun nìkan, oríṣiríṣi àwọn èèyàn ti ń bá wọn gbé ń bẹ̀. Ìṣọwọ́jọba nílẹ̀ káàárọ̀ òjíire ńlá àwọn eléyìí wá rí pé ah, eléyìí mọ̀ tó yàtọ̀ o, náà fi pé ó da àfin láàyè kẹ́ ẹ mọ́ fira yín jọba. Ṣùgbọ́n àwa lámọ̀ pàṣẹ bí ẹ̀rí pé àwọn Ọ̀yọ́mèsì ọba tán bá fẹ́ kó dúró ni, nǹkan bá fẹ́ kó dúró fúnra lára wọn, wọ́n yọ MKO Ẹ̀rín Oṣó two. God bless you, sir. Mo rọ́wọ́ yín pẹ̀lú sticker tẹ́ rà fún mi, mi ní wáyé tì. So like I said, ìtàn ń bọ̀, ń package ẹ̀, mo package ẹ̀ torí ntọ́dẹ̀ ń bí tàn tí ń bọ̀. Òun náà ni ọ̀rọ̀ tí bàbá wa Wándé Abímbọ́lá sọ wípé Ilé Ifẹ̀ san ìsákọ́lẹ̀ fún Ọ̀yọ́. Òun náà ń bọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ńgbà tí wọ́n bọ̀rọ̀ jẹ́, wọ́n ní Aláàfin Àjàká ní Ilé Ifẹ̀ san ìsákọ́lẹ̀ fún number one. Wọn ò tí ì mọ̀já Aláàfin gbà náà. Àjàká ló sì reign lẹ́yìn immediately after Ọ̀rànmíyàn. So wọ́n kọ́kọ́ sì ń bẹ̀ wọn. Ẹlẹ́ẹ̀kejì, moment tájàká ń lead ní Ọ̀yọ́ ń bẹ̀ wọn, that is ibo Ọ̀yọ́ àkọ́kọ́ yìí, Bùsà àkọ́kọ́, Bùsà tó ń pè ní ẹ jẹ́ pé New Bussa wà nísìnyí, ibẹ̀ ní Kainji Dam wà. Old Bussa ni wọ́n kọ́kọ́ dọ̀yọ́ àkọ́kọ́ sí. Kò sí àtọ́nà àwọn àti Bọ̀gú, so wọ́n ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn àwọn Ọ̀yọ́mèsì lọ́dọ̀ọ̀lù jù. Ànígbà yẹn náà ni Olówù lolówù wá lolówù mú Àjàká lẹ́rú o, tó lọ fínú túbú o. Òwú ìgbà náà, igbó òwú ìgbà náà kì í ṣe òwú ìpólé àbí òwú tó wà ń gbọ̀ngàn o, rárá o. Òwú yẹn wà nítòsí River Niger nígbà náà, ó ti wà ń bẹ̀ kọ́nà mi ò tó kọjá lọ bẹ́ẹ̀ hàn. So òun ló mú Àjàká lẹ́rú, wọ́n lọ mú odidi ọba wọn lọ́yọ̀ọ́. Àjàká Òwu ló kọ́kọ́ ní empire ńgbà yẹn láta lè kọ́kọ́ lè pè lẹ́mpáyà. Káwọn àwọn Ọ̀yọ́mèsì kí wọ́n tó lọ mú Tẹ̀là táǹpè ní Ṣàngó kọ́ wá bá wọn gba ẹ̀gbẹ́ ẹ̀ kalẹ̀.
Tó kó wọn kó òǹbí tán wà tẹ́lẹ̀, òun kó wọn lọ bòmíì. Gbogbo ẹ̀ ni mo package, ni mo máa package fún yín. So n tí mo ń gbìyànjú àti sọ ni wípé Ọ̀yọ́ Àtìbà sìn ẹ̀rà Ọ̀rànmíyàn ti parẹ́ lọ́yọ̀ọ́. Sorry to say, Ọ̀yọ́ ọmọ bí wọ́n ṣe fẹ́ sọ fún wa. Ọlọ́run gbọ́, wọn ọmọ bí wọ́n ṣe lè fèsì wa láti sọ fún wa. Wọ́n mọ̀ wípé ìtàn wọn rich tán bá relate ẹ̀ mọ́ Ọ̀rànmíyàn àti Ilé-Ifẹ̀, pé Ilé-Ifẹ̀ ń sọ̀ọ̀sì àwọn bọ̀. Wọ́n mọ ibi tí wọ́n ti wá categorically, ṣùgbọ́n kò rọrùn fún wọn láti sọ jáde mọ́. Àwọn ọba wọn sọ ilé ibi tán ti wá kì í ṣe ilé tó bad, kì í ṣe ilé tí ọ̀dà, kì í ṣe ilé tó bàjẹ́. Ó yẹ kí wọ́n lè proud pẹ̀lú ibi tí wọ́n ti wá. N tó kọ́kọ́ convince mi ni wípé kò sí bí ọmọ náà ṣe lè lágbára tó tí ó jìjàgbà pẹ̀lú bàbá ẹ̀. Ìyẹn ló jẹ́ kí n kọ́kọ́ suggest pé àwọn èèyàn ò ní blood, kò sí blood wa láàrin wọn mọ́. They are doing fine fine o, ṣùgbọ́n gbogbo tí wọ́n ń pè ní Ọ̀yọ́mèsì, Bọ̀gú, Ìbàrìbá ni wọ́n o. Mo lè sọ eléyìí o categorically. Àwọn gangan mọ̀ inside them ń pè reality ni mo ń sọ. N tó múnú bí wọn nìyẹn, because ọba jáde rí sọ tàbí nǹkan tí ò rí ni mo sọ ni, they will just say, "Ah, ó kàn rant ni now, ebi ó kàn rojọ́ ẹnu ẹ̀ ní ẹ fílẹ̀ kó máa rojọ́." Ọ̀rọ̀ mi ń gún wọn bíi sọ́sọ́, inú ń bí wọn gan. So bọ̀bọ́ yẹn ní all the seven Ọ̀yọ́mèsì have no family house in Ife. Ọ̀yọ́ has its own source. Wọ́n dẹ̀ mọ source wọn, Ọlọ́run gbọ́. Its own heritage, wọ́n mọ heritage wọn, its own civilization. Ọ̀ọ̀ni is an ally, not our origin. Ọ̀yọ́ remains Ọ̀yọ́. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. So ntí mo ń gbìyànjú àti sọ tàbí tá a jọ ń gbìyànjú àti sọ, kì í ṣe ọ̀rọ̀ tẹ́láwá sọ ń bí o. Ọ̀yọ́ lè mi títí dọ̀la, bóyá èèyàn gbà bí èèyàn gbà, I am an Ọ̀yọ́ man